Ẹ káàsán o. Honorable ni mo béèrè.
Láti bò?
Ẹ mọ̀ mi.
Mi ì dojú yẹn mọ̀.
Ẹ wò mí dáadáa.
Mo rí yín dáadáa.
Ah, èmi ni cousin honorable náà.
Ṣé ẹ ti pè wọ́n?
Mo ti ń pè wọ́n láti ẹ̀kan, nọ́mbà wọn. Èmi ni ayẹyẹ.
Ẹ dúró náà, ẹ dúró.
Ní sùúrù.
Ẹ má pẹ̀lú mọ́ mi jàre, mo ti rí yèyé yèyé. Ẹ káàsán mà.
Ní sùúrù, sí gate fún wọn.
Honorable nǹkan?
Wọ́n wà lé.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Lójú mọ́lẹ̀.
Ẹdìyẹ balókun ara òrokun ara òrẹ́dìyẹ. Ìdúró sí ìbẹ̀rẹ̀ sí fẹ́ni ó mi o. Ọmọ tó pé kí àwọn máa ṣe sùn o, òun gangan ni ò ní fojú korun gánà ìyá.
Honorable, ẹ fara burúkú balẹ̀.
Adigara wọ̀lú. Adigara.
Ẹni farabalẹ̀. Ó gbogbo mi lè gbé lọ yìí, ẹ ṣàánú mi.
Ẹ honorable, o tún parọ́. Owó ẹ àbówó mi. I see. Ẹ̀yin fi báírò jí owó tí, àbí? Àwa ń fi ìka jí owó tiwa. Ta ni bàbá olè nínú àwọn méjì? Ẹ̀yin gangan ni bàbá olè.
Ẹ jọ̀ọ́.
O tún fi owó ìlú ra fìlà. Ẹ tún ṣé lánàá? Abájọ mo tẹ́ fowó ìlú jẹ. Mo tẹ́ fowó ìlú jẹ. Now, take that your hand off from that bag before I lose my temper.
Ẹ má gbé, ẹ má gbé, ẹ má gbé, ẹ má gbé, ẹ má gbé torí ọlọ́, ẹ má gbé. Ẹ gbé, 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 ẹ gbé.
Alpha. We move. Máa gbàdúrà, máa gbàdúrà sí ọba ọ̀run. Máa gbàdúrà. Mo ń bọ̀. Pray. Bàbá tí bẹ ní kí ló pé?
Bàbá tí bẹ ní ọ̀run.
Kábọ̀ fún mi.
Kábọ̀ fún orúkọ rẹ̀. Ìjọba rẹ̀ dé. Ṣàánú mi. Wọ́n ti gbé, wọ́n gbé, wọ́n ti gbé. Sórí kòtò dálẹ̀. Sórí kòtò dálẹ̀. Sórí. Mo gbé.
Movement! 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 If una do anyhow, una go see anyhow. I dey tell you now. Put it away! Do anyhow, make una see anyhow.